Kó ṣe dáadáa fẹ́ni kọ̀ọ̀kan wa.
Ẹ ìbéèrè tí ó tún wà níbí òun náà ni pé wọ́n ní ẹni tó ṣe pé àwọn olè wọ́n wọnú warehouse ẹ̀, wọ́n kó lẹ́rù, ẹrù tí wọ́n wá kó lọ bíi 2 million. Wọ́n ní wọ́n wá ń béèrè lọ́wọ́ ẹ̀, àwọn ọlọ́pàá ń béèrè lọ́wọ́ pé èló ni ẹrù ẹ̀ jẹ́, ó ní 3 million, ó fi 1 million kún. Ó ní nítorí tó ń ṣe fi 1 million kún yẹn ni pé ìtorí 10% àwọn ọlọ́pàá. Ó ní ṣe tó ń ṣe yìí ṣe tó bójú mu ni.
Ẹ̀yin ọlọ́pàá sẹ́ni wọ́n kọ́ sálàyé ara yín máa rẹ̀ kí ẹ kọ́ wá yanjú ara yín pé kò dáa kí èèyàn máa parọ́, kò dáa kí èèyàn máa parọ́. Tí èèyàn bá ti jẹ́ kí irọ́ mọ́yàn la, èyí ó sì di kadhab. Anabi sallallahu alayhi wa sallam ó ní iyyakum wal kadhiba fa inna al kadhiba yahdi ila al fujur wa inna al fujura yahdi ila an-nar wa la yazalu ar-rajul yakdhibu wa yataharra al kadhiba hatta yuktaba inda Allahi kadhaba. Ànábì ní ẹ jìnnà sí irọ́ pípa o, ẹ má máa parọ́ o. Irọ́ ìmọ̀ ń sọ̀yàn di pòkì ni o, ìmọ̀ ń sọ̀yàn di kírímìnà ni o. Ẹni tí bá máa wá parọ́, Ànábì sọ̀rọ̀ sálà, ẹlòmíì bẹ tí ó máa irọ́ pípa ó ní yóò wá sọ̀yàn di ọmọ aná. Ẹlòmíì wá ń bẹ yóò máa parọ́, irọ́ tí wá di ábìtì ẹ̀ tó fi wá di pé kò sígbà tí wọ́n da akọ rẹ̀ níwájú Ọlọ́run tí wọn ò ní fi táìtù àlìkàzáàbù sí inú ọ̀rọ̀ rẹ̀. Ẹlòmíì ń bẹ nínú wa tá bá ti ń dákọ rẹ̀ níwájú Ọlọ́run, táwọn màláíkà bá ń mẹ́ńṣẹ́ ọ̀rọ̀ rẹ̀ báyìí pé lágbájá nǹkan báyìí nǹkan báyìí nǹkan báyìí, wọ́n ní ókè ẹ lágbájá àlìkàzá wọ́n fi kù. Ẹlòmíì sì ń bẹ kò sígbà tí wọ́n fẹ́ dákọ rẹ̀ ní sánmà báyìí tí wọ́n ò ní fi kíni kún lágbájá àsìdì olódodo. Ẹ mọ̀jà máa parọ́. Ìwọ náà wàá wò ó sìn ká ní 2 million ni ọwọ́ lọ sọ́dọ̀ àwọn ọlọ́pàá, wọ́n sì bọ̀wọ́ ní gbogbo kìíní yìí, wọ́n bọ̀ ṣiṣẹ́ wàhálà yẹn, wọ́n gba ọjà yẹn padà, wọ́n wá yọ 10% títí wọn. Nínú kí ọlọ́pàá kí wọ́n bọ̀ ṣe wàhálà kan bọ̀ orí 2 million gbà àti kó má rí gbà má rárá, òun ló wá péjú nu méjèèjì, wọ́n sì gba 10%. Owó iṣẹ́ tiwọn náà ni wọ́n gbà. Tó bá jẹ́ pé ó bá múnú ṣẹ̀ríà nínú òfin káwọn ọlọ́pàá náà gbà, kò sí yẹn bẹ́ẹ̀ tọ̀. DPO ní ẹni tó bá ti béèrè lọ́wọ́ yín, ẹ wá rí àwọn, ẹ lọ lè rí wọn bí ẹ dákun, ẹ bá ń kí àwọn èèyàn yín, wọ́n ṣe wàhálà fún mi púpọ̀, wọ́n sì bá ń rí owó yẹn gbà. Ṣùgbọ́n kìnìún kan wá ń bẹ tí òru mi tó ń rí mi lójú, wọ́n ní kí n mú 10% wá, mo wá fi ẹ bá mi bá wọn sọ̀rọ̀, wọ́n ní kò sí nínú òfin. Nígbà tí ò bá ti sí ń bẹ̀ yẹn kò bá a mú nìyẹn. Ó wá wà ń bẹ̀ kò sí ń bẹ̀, àwa náà máa ti ń ṣe láàrin àwọn ọlọ́pàá. Ẹni rí ń bẹ nínú wọn, ẹnì kejì náà yìí ṣe kí ni o, ń bẹ nínú wọn. Bí àwa ará ọjà yìí náà ni, àwa tá à ń ṣe dáadáa pẹ̀lú ọjà tá à ń ta ń bẹ nínú wa, àwa eléèrú àwa náà ń ṣe kí ni ń bẹ nínú wa. So kẹ́ ẹ má sọ pé àwọn ọlọ́pàá, ẹ̀yin tẹ́ ẹ̀ jọ́ ọlọ́pàá gan, ẹni kálukú náà máa ń ti ń ṣe òkùnkùn òní kùn kó nínú má ṣe kí ni kí inú má mọ̀nú. Irọ́ irọ́ náà ni ó máa jẹ. Tábàláwọn ó gba 10% yẹn tí ó sì lẹ́tọ̀ọ́, tẹ́yìn bá fún wọn, ẹ fún wọn, ẹ fún wọn lẹ̀ fọlọ́hún. Èyí tó kù yẹn ẹ̀bẹ̀ lọ́n kọ́lọ́n bá yín fi àlùbáríkà sí kẹ́tún wá dúpẹ́ fọlọ́n pẹ́ tí ẹ̀ lù sí gbogbo 2 million yẹn, ẹ̀yẹ má ṣe kí ni o, ẹ má parọ́. Wallahu a'lam.